Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ambassador Chief Saheed Adesina Adebiyi, Abaki Ìbàdàn, aláṣẹ Unique Motor, ọkọ̀ yẹyẹ abílẹ̀ mi ìlú Ọ̀ṣọ́. Ọmọ Adesina Adebiyi, Abaki Ìbàdàn, lọ́lùyọ̀ ẹ̀ẹ́dẹ́, Unique Motor yóò ṣe. Ọkọ̀ bí èmi, ọkọ̀ bí èmi. Gbogbo yẹn pàdé Àdùnní mi fẹ́ tí ọkọ̀ bí èmi. Pásítọ̀ Pàṣẹ kí ẹ sí mi. Àìní ara bá mi. Òṣèlú Abdulsaid, Chief Saheed, Dr. Adesina yóò ṣe. Adébí, wọ́n kò sì ní ìtìlẹ̀ Adébí. Àbí ìyẹ̀yẹ́ máa kí. Òyìnbó tó ta ọ̀rọ̀ àjíyá ọba. Gbogbo yẹn wá lùrù lọ́tì etí àmì dúpẹ́. Fẹ́ẹ́tì àkọ́kí ẹ, àkọ́rẹ́rẹ́, àkọ́rẹ́rẹ́. Ìrọ̀rùn ló bá dé, bàbá àdébì. Ìparí ẹ̀ lóde, wọ́n máa ṣàpọ́nlé. Ọ̀pá owó bó ṣe yan pàtàkì. Abdulrasaq, ibi wọn bá ti rí ibẹ̀, èmi yóò máa ṣàyẹ̀sí ẹ. Bó ṣe yan pàtàkì. Orí mi ò jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ẹ o. Àgbà owó jà ayé ẹ̀ láì ṣe bí. Ọlọ́wọ́ ìjẹ́gbẹ́ ta nígbà àtẹ̀pámọ́ṣẹ́ ìṣẹ̀gbẹ́ mi ìlànà. Èèyàn tí bá kíkọ́ ká àbírù mi àjíṣọba, aláṣẹ káńtọ́ kọtẹ́, bẹ́ẹ̀ ló ṣògo. Kò bàjẹ́ òyìn yóò máa dùn. Àjùmọ̀sákì ọmọdé kò ní bàjẹ́ òyìn yóò máa dùn ní. Bọ́ọ̀lì bàbá ọmọ bá ìjà òkè balẹ̀ wá lọ. Kò ní bàjẹ́ òyìn yóò máa dùn ní. Aláṣẹ Arọ́lá, Arọ́lá Petroleum, kò tẹ̀lé dàgbà iwájú lójú gbogbo. Àwọn aláàjì owó tuntun, aláṣẹ Látíà, oil and gas, president, Diamond Club, àdúgbò ẹ̀ ti bọ̀. Owó tuntun, owó tuntun, ó kí ẹ. Olórí ẹgbẹ́, ẹ bá jayé títí, ẹ máa bá mi tọ́jú. Gbàgede ìjẹ́ mi, lọ sí kákò ìwọ́ṣẹ́. Kàmílẹ̀ ẹ bá mi kí. Aláàjì owó tuntun, aláṣẹ Látíà, oil and gas, president Diamond Club, ẹkú àdúgbò ló ti àgbà owó.
Owó tútù, owó tútù. Owó tútù lèmi fẹ́, lẹ́yìn o, owó tútù lèmi fẹ́. Owó ńláńlá lápapọ̀, owó tútù lèmi fẹ́, lẹ́yìn o, owó tútù lèmi fẹ́. Àdúrà gbà lọ́jọ́ jímọ̀jímọ̀. Owó tútù. Owó tútù lèmi fẹ́. Owó tútù lèmi fẹ́. Owó Chicago ló ṣe. Chicago. Chicago. Ṣé o bá mi tọ́jú? His Excellency Gómìnà Oyètọ́lá. Àkú oríire ti bá báyìí. Oyètọ́lá lẹ́lẹ́kejì. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ààrẹ Abíọ́dún Ọláyíwọlá Alábí alias Chicago yóò ṣe. Ààrẹ bàbá Alájẹ gbogbo ìsọ̀nà. Ọlá bàbá Fàárù bàbá Yẹwádé. Bàbá yìí wọ́n tún ṣáàbíà. Bàbá mi bí. Ṣé o bá mi tọ́jú? Ọ̀gá wa. Òyìnbó elépo bámi dé Èkó bámi kí. Àwájú olówó kéwú, oríire kéwú pẹ̀lú president Rafiu Adeleke, oríire kéwú, aláṣẹ Múládá Group of Company, ẹ̀ẹ́kú àdúgbò lọ́tì, bàbá àdúgbò lórí dúpẹ́. Chicago, Chicago. Abíọ́dún Ọláyíwọlá mi, Chicago. Ọ̀rẹ́ bàbá mi yọ sọ́nà Chicago. Láti bá tún máa wọlé. Chicago mo kí ẹ kí ẹ Chicago ni. Àwọn ẹni òyìnbó elépo Chicago ni. Láti bá tún máa wọlé máa wọlé máa rọra. Ọ̀gá pátápátá The Point newspaper láti bá tún máa wọlé máa wọlé máa rọra. Ó dáṣọ fún bàbá, owó bàtà fún bàbá, ó jẹ́ fìlà fún bàbá, ọmọ akẹ́wọ̀n náà, ó bá wọn náà lọ́wọ́ láti bá tó ní. Ó gbé mi lọ, aṣọ 70th birthday fún bàbá ẹ̀. Ó tún gbé mi lọ 10 years after, àtúnṣe 80, ọmọ ṣe irú ẹ̀ fún ẹgbẹ́ o. Bàbá náà á dàgbà. Ó ṣì ń pọ̀ lọ́dún mẹ́wàá tó ń bọ̀. Láti bá lára ọlọ́run. Ọmọ ní ẹ̀ láti bá aláṣẹ The Point, ó kí ẹ kí ẹ. Ṣọ́kùṣọ́kù mi ló ní kí ẹ o. Èmi náà kí ẹ. Olúwayé mi ìbùjì ọ̀rọ̀ bí. Ẹni wọ́n ṣe ọ̀gá bí fẹ́ tíà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.